Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n ń bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Gbà. Mo kí ọkùnrin, mo kí obìnrin, kí onílé, kí àlejò. Mo kí gbogbo wa pé a kú dédé àsìkò yìí, àpò ọ̀gbọ̀rọ̀ àdẹ̀kù bí àsìkò yìí, a kú bó ṣe rí. Olódùmarè yóò wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Ìran agbe báyìí, àwọn ni wọ́n ń dárò, ìran àlùkò, àwọn ni wọ́n ń dósùn, ìran lékelèké báyìí, àwọn ni wọ́n ń lẹ̀fun ìwó báyìí lòdìrẹ́ Ìbàdàn ilé àwòdì, ìbárìbá ilé àti òro. Ẹ jẹ́ kí ẹ̀fúlẹ̀ ó máa gbé àtòrúwà nílẹ̀ yẹ àwọn àgbà gbogbo tó ti fi inú gbó ṣe ilé òkété forókì ti ṣe yẹ̀wò. Omi nílé ẹja, bàtà nílé ẹ̀gún, ẹ̀gún ò lè jà, òun lè tàgbọ́n. A kì í gbà kàtà lọ́wọ́ akátá, kò sí ẹni tí wàá lọ́wọ́ lọ́wọ́ ọmọ. Àwọn ọmọ kò tó jèrè, Olódùmarè yóò mọ̀ wá pẹ̀lú wa. Lónìí, èmi nìkan kọ́ ni mo wá, èmi àti àwọn ènìyàn mi, ó náà ní a jọ ń bẹ ní orí ètò lónìí, látòrí alága wa, bàbá wa Fatai Ogunribido àti igbákejì wọn, àwọn aláṣeyọrí, a jọ ń bẹ ní orí ètò lónìí ni. Amójú ẹ̀rọ wa Kenny, òun náà ń bẹ pẹ̀lú wa, Dr. Sabi ń bẹ pẹ̀lú wa, Jákun ara, a jọ ń bẹ ní orí ètò náà ní. Bẹ́ẹ̀ sì ni Àkàlàmàgbò, a jọ ń bẹ ní orí ètò wa lónìí. Kí gbogbo wa pé ẹ tún káàbọ̀ wá nǹkan fìdílé níbi tí ẹ ó tún ti máa gbọ́ àwọn nǹkan eléyìí tó ń ṣẹlẹ̀. Yorùbá bọ̀, wọ́n ní adébíṣẹ́ má ṣe é, wọ́n ní àgbọ̀lẹ̀ yìí máa sọ pé lórí Yorùbá World Media YWM, òun náà ni ẹ ó ti máa rí òtítọ́ àti òkodo ọ̀rọ̀ tí ẹ ó ti máa rí gbọ́. Eléyìí la fi ń rọ tọmọdé tàgbà wípé ẹ bá wa ṣe ètò yìí, ẹ bá wa pín, ẹ jẹ́ ó kárí ilé, ẹ jẹ́ ó kárí oko, ẹ bá wa ṣe ẹ̀ káàkiri, ẹ jẹ́ ó kárí, ẹ jẹ́ kí ọwọ́ jẹ́ ètò yìí, ẹ jẹ́ kó débi tí àwa gan tá a rò tì. Ẹ pé ẹbí, ẹ pé ará, ẹ pé ọ̀rẹ́, ẹ pé ojúlùmọ̀, ẹ jẹ́ kí àwọn náà, ẹ jẹ́ kí wọ́n wá darapọ̀ mọ́ wa lórí ètò lónìí, torí pé àjọṣe èmi àti ẹni ibí yìí sì ní òun náà ní gbogbo owó ti máa rí ẹ̀kọ́ kan tàbí òmíì eléyìí tó ṣe pàtàkì tó yẹ kí èmi àti tó yẹ ká mọ̀. Kí làwọn nǹkan tó ń ṣẹlẹ̀ láwùjọ wa, kí làwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lóde wa, kí làwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ káàárọ̀ oòjíire wa, òun náà ni èmi àti yín tí a ó jọ máa pẹ̀lú àtẹ́lù lónìí, tá ó sì máa yànnà náà ní kọ̀ọ̀kan tí ó jọ máa yé èmi àti yín, nítorí pé Yorùbá wọ́n ní ìsìwò ìwòrìwò, ohun tí a bá dìjọ wò báyìí, wọ́n ní gígùn òun náà ni ó máa ń gún. Látàrí ìdí ẹ̀, òun náà ni tí èmi àti yín tá ó jọ máa wò ní wákàtí ọ̀wọ̀ yìí, á jọ máa fojú inú wò ó pé ṣé lóòótọ́ òun náà ni nǹkan wọ̀nyí òun ló tọ̀nà tàbí kò tọ̀nà. Ní báyìí, láì ní dènà pẹ̀lú, ẹ jẹ́ kí n bọ́ sínú agbára ètò ẹ̀gán. Gbogbo wa la mọ̀ wípé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, òun náà ni Gumi, òun náà ni ó ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan tí a ò bá sì gbàgbé. Gumi yìí, òun náà ni agbódegbà fún àwọn ajínigbé, ajínipa, tó jẹ́ wípé bí wọ́n bá gbèyàn, òun ni agbódegbà láàárín wọn àti ìdílé ẹni tí wọ́n bá gbé. Àmọ́ gbogbo wa la mọ̀ wípé tí a bá wò ó sẹ́yìn bíi ọdún 11 àbí 12 sẹ́yìn, kò sí tó ń jẹ́ Boko Haram nílẹ̀ Yorùbá, kò sí tó ń jẹ́ Boko Haram lóde Nàìjíríà, wá jọ ń gbé nírẹ̀wọ́ nírọ̀sẹ̀ ni. Ṣùgbọ́n nígbà tí Buhari tó fẹ́ ṣe ìjọba, tí ó ṣẹlẹ̀ kínní tó lulẹ̀, tó ṣẹlẹ̀ kejì tó lulẹ̀, òun náà ló wò wípé níbi tó dé yìí, níṣẹ́ ló yẹ kóun da omi àlàáfíà orílẹ̀-èdè ilẹ̀ Nàìjíríà rú. Táwa gbé ó dẹ̀ ṣèpinnu lọ́nà pé tó bá fi mú un, tóun ò bá fi wọlé lẹ́ẹ̀kẹta, òun ò ní jẹ́ kí ìrọ̀rùn kó bá orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọ̀nà wọ̀nyí, òun náà ní Boko Haram ni wọ́n gbà wọ̀ wá láàárín. Lágbà tí wọ́n sì ti dé ọ̀hún, òun náà ní ara ò ti rokùn, náà ní ara ò ti ro adìyẹ. Ìdílé tọ́rọ̀ yìí ti kàn, àwọn náà ni wọ́n mọ̀. Ìdílé tí wàhálà ti bá, àwọn ni wọ́n mọ̀. Ìdílé tí àwọn nǹkan wọ̀nyí tí wọ́n ti affect either indirect or directly, àwọn náà ni wọ́n lè sọ. This crisis keep on going, keep on going, keep on increasing, that the government doesn't have a power to capture whoever among it. And now, àwa rí lónìí wípé àwọn tí wọ́n jẹ́ government official gan, they have taken this as a personal business, tí wọ́n fi di pé ibẹ̀ làwọn náà ti ń rówó. Tí ìrà gbé kọ́pà tí àwọn èèyàn nílùú ládùúgbò tí wọ́n gbìyànjú tí wọ́n dá 10 million. Lẹ́yìn ìgbà tí àwọn Fúlàní yìí tí wọ́n gba 10 million tán, òun ni wọ́n tún béèrè fún another 5 million míì pẹ̀lú ọ̀kadà mẹ́ta. Eléyìí ló jẹ́ kí àwọn ẹbí ẹ̀ gbà wípé lóòótọ́ lóòótọ́ wọ́n ti pa arákùnrin kọ́pà yìí, torí kò sí ẹni tó máa rí ìlù tí wọ́n lù ú àti ìyà tí wọ́n fi jẹ ní ọjọ́ náà tí ò ní mọ̀ wípé wọ́n ti pa arákùnrin ọ̀hún sí. Kódà tó bá jáde gan, tán bá filẹ̀ gan, owó tí wọn yóò ná tí ó fi wọ àìtórí bí wọ́n ṣe ń tẹ̀ láyà ni wọ́n ń tẹ̀wẹ̀, kódà kó má jẹ́ wípé heart problem òun náà ni ó padà wá pa. Àwọn ẹbí ẹ̀ gbà wípé arákùnrin yìí tí ìyá ti bí Nígbà tí ó pẹ́ wà ní ọmọ lọ́mọ kókó láyé ọmọ oṣù 9 tí ìyá ẹ̀ bí, nígbà tí ìyá ẹ̀ ti ronú fún tó ronú ẹ̀ fóṣù 9, ó lọ sí primary school, ó lọ secondary school, ó jáde, ó lọ sí yunifásitì. Owó wàhálà ogún ojú òbí náà ni títí tí ó lọ sí yunifásitì, ó parí ńbẹ̀, ó tún wá lọ sáà láti sin ìlú bàbá ẹ̀, láti sin orílẹ̀ bàbá ẹ̀. Òun náà sì ni ẹ̀mí ẹ̀, òun náà ló bọ́ sí. Kò jèrè, ìyá ò rí èrè ẹ̀ jẹ, bàbá ò rí èrè ẹ̀ jẹ, àwọn ẹbí àti àwọn ọ̀rẹ́ wọn ò rí èrè ẹ̀ jẹ. Ó ń gán fún aláàrẹ̀ náà, ó tún padà wá jèrè rẹ̀. Àwọn Fúlàní ìgbà owó, wọ́n dẹ̀ tún lọ sórí TikTok, wọ́n dẹ̀ tún lọ ń fowó yìí hàn. Bẹ́ẹ̀ sì níjọba Nàìjíríà, tí ẹnìkan bá sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè Nàìjíríà tàbí tí ẹnìkan bá bú ẹnìkan, àwọn ọlọ́pàá yìí, àwọn DSS yìí, wọ́n mọ bí wọ́n ṣe lè track onítọ̀hún down within 48 hours. Kí wá ló wá dé tí àwọn Boko Haram yìí tó di tí wọn ò lè track down within 48 hours? Eléyìí ló fi mọ̀ wípé gbogbo wa ló yẹ ká follow ọ̀rọ̀ tí Abacha ní pé any crisis tó bá ti less than 48 hours, ó ní a jẹ́ wípé ọwọ́ ìjọba ti wà ńbẹ̀ ni. Now, ọ̀rọ̀ àwọn Boko Haram ìta ó ti less than 7, 8, 9 months, 10 years. Eléyìí tó túmọ̀ sí wípé ọwọ́ ìjọba ó wà ńbẹ̀ ni. Eléyìí ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan pé Gumi ní agbódegbà, ṣùgbọ́n Gumi sọ̀rọ̀ kan o, ó lóun ò kì í ṣe agbódegbà nìkan. Ó ní kò sí gbogbo àwọn tán wà ní ìjọba wáta o, ó ní gbogbo wọn ni wọ́n mọ̀ síbi tí àwọn Fúlàní wà. Ó ní àwọn tí wọ́n ṣèjọba gangan, àwọn gan ni alágbèédá, àwọn gangan ni ọ̀tá. Látàrí ìdí èyí, màá fẹ́ sáré jẹ́ kẹ́jẹ́ ká wo fídíò eléyìí tí Gumi, eléyìí tí ó ṣe yìí, níbi tó sọ wípé àwọn Fúlàní gangan, àwọn ìjọba tá à ń wò yìí, àwọn gangan wọ́n mọ ibi táwọn Fúlàní wà. Kí ló dé tí wọn ò ṣe lọ mú wọn? Ẹ jẹ́ kí èmi àti yín jẹ́ ká lọ wo. Gumi sọ ń bẹ̀ ni wípé òun ò kì í dá lọ lásán. Ó lóun ò kì í dá lásán. Ó nígbà tí wọ́n bá pe òun, tóun bá ń lọ, ó lóun máa ń lọ síbẹ̀ pẹ̀lú àwọn government officer. Òun á pe ọlọ́pàá, òun á pe police, òun á pe DSS, òun á pe army, òun á pe gbogbo àwọn military personnel tó bá yẹ kóun ó pè, ó ní lòun á pè dání. Ó ní ìjọba mọ àwọn agbésùmọ̀mí kọ̀ọ̀kan pẹ̀lú orúkọ wọn, pẹ̀lú ibi tí wọ́n wà. Ó ní ìjọba Nàìjíríà, ó ní wọ́n mọ àwọn agbésùmọ̀mí yìí, ó ní wọ́n mọ̀ wọ́n pẹ̀lú orúkọ wọn, pẹ̀lú agbègbè tí ẹnì kọ̀ọ̀kan wọn wà. Ẹ̀yin náà wá wò ó, nígbà tí Gumi bá lè sọ eléyìí wípé ìjọba gan mọ àwọn wọ̀nyí pẹ̀lú orúkọ wọn, pẹ̀lú agbègbè tí wọ́n wà, pẹ̀lú ohun tí wọ́n ń ṣe, kí wá ní táwa ń blame Gumi sí? Torí tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ìjọba mọ̀ wọ́n lóòótọ́, ìjọba mọ̀ wọ́n lóòtítọ́ àti lòdò. Kí ló dé tí ìjọba ò ṣe pin wọ́n nípa? Kí ló dé tí ìjọba ò ṣe kí ni o, tí ìjọba ò ṣe pin wọ́n nípa? Torí pé ìjọba mọ̀ wọ́n pẹ̀lú gbogbo ohun tí wọ́n ń jẹ́, ṣùgbọ́n lónìí ìjọba gangan ò lè pin wọ́n nípa, ìjọba ò lè mú wọn. Bẹ́ẹ̀ sì ni nǹkan wọ̀nyí ó ń dà wá láàmú. Ọ̀pọ̀lọpọ̀ aláìṣẹ̀ ni wọ́n ti jìyà ẹ̀ṣẹ̀, ọ̀pọ̀lọpọ̀ aláìṣẹ̀ ni wọ́n ti jìyà ìmọ̀dí, ọ̀pọ̀lọpọ̀ aláìṣẹ̀ ni wọ́n ti kúrò nílé, ní wàhálà ti bá, ní ìdààmú ti bá, ní fòró ti bá, ní fìtínà ti bá, ní ìdààmú ti bá. Ẹ wò ó, ẹ wo tó ń ṣẹlẹ̀ nílùú Kwara State. Ẹ wo bí wọ́n ṣe pa odidi odidi community méjì run lẹ́ẹ̀kan náà. Ẹ wá wò ó, ǹjẹ́ lónìí ṣé a ò ní padà wá rí Fúlàní Yorùbá? Ṣé a ò ní padà wá rí Fúlàní Yorùbá? Bẹ́ẹ̀ sì ni ìgbìyànjú àwọn wọ̀nyí, òun náà ni kí wọ́n lo Yorùbá as kíni o, as a conquer territory, gẹ́gẹ́ bí àdéhùn eléyìí tí Ahmadu Bello èyí tó ṣe pé ó sọ ní October 12, 1960, tó ní àwọn sì ń tẹ̀lé agenda Usman Dan Fodio, àwọn ò sì ní gbà kí àwa gangan ká ní ẹ̀tọ́ lórí ìgbésí ayé ara wa. Ẹ̀yin ọmọ Yorùbá nílẹ̀ Yorùbá, ìdí nìyí tá a ṣe ní gbogbo wa pátá a gbọ́dọ̀ síra lóòsọ. A ò gbọ́dọ̀ jẹ́ kí ìran Fúlàní kan kó gbé nílẹ̀ Yorùbá, a ò sì gbọ́dọ̀ gbà kí sẹ̀ríà kó gbé nílẹ̀ Yorùbá. Gbogbo ara rẹ̀ tí eléyìí tí wọ́n ń pè rẹ̀ ní olórí burúkú Ìwó ìṣe, tó pè rẹ̀ ní mufti ìlú Ìwó, tí kì í sọmọ Yorùbá, ọmọ Tápà, tó wá lọ ń create Yorùbá Muslim Security Service ní ilẹ̀ Yorùbá, ọmọ Tápà tó lòun lọ ń create Yorùbá Muslim Security. Gbogbo wa dẹ̀ ń wòran. À ń fi àsìkò yìí, a fi ń bẹ governor tó ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Governor Adeleke, a fẹ́ kẹ́ gbàbọ̀dẹ̀ fún ìran Yorùbá ní ìpínlẹ̀ Ọ̀ṣun o.
A ò fẹ́ kí ẹ gbàbọ̀dè fún ìran Yorùbá ní ìpínlẹ̀ Ọ̀ṣun, torí pé tí n tó ń ṣẹlẹ̀ ò bá yé yín, ohun tó ń ṣẹlẹ̀ yí àwa. Torí pé tẹ́ ẹ̀ bá gbàgbé, ó yẹ a máa padà ṣe program lọ́tọ̀, terrorists in Yorùbá land or terrorists in Ìwó land. Torí pé tẹ́ ẹ̀ bá gbàgbé now, Ìwó as a town, òun náà ni the most largest Fulani city in Osun State now. Ìwó, òun náà ni the most largest Fulani city in Osun State now. Mufti ìlú Ìwó, ó wá fẹ́ dá Yorùbá security sílẹ̀, wá lọ pè ní Yorùbá Muslim Security. Wọ́n wá kó àwọn Fúlàní sínú ẹ̀ now. Ohun tí ò yé wa rèé, ohun tí mo fẹ́ kó yé wa rèé. Tí a bá fi lè gbẹ́, tí a ò bá jẹ́ kí ìlú Ìwó tó bá fẹ́, tí ìlú Ìwó bá fẹ́ parun, kí ìlú Ìwó parun pátápátá, ju kí á allow kí Fúlàní kan fi ìlú Ìwó kan fi bẹ̀ ṣe center of connection láti run ìran Yorùbá. Wọ́n ti mú Ìlọrin as a center of connection, wọ́n tún ti mú Ìwó as a center of connection. Léléyìí tó jẹ́ pé tí ilẹ̀ Yorùbá ò bá padà wá ṣọ́ra, yóò padà jẹ́ ewu fún wa lọ́jọ́ iwájú, débi wípé àwọn ìlú méjèèjì yìí, àwọn ni wọ́n á lò láti attack ilẹ̀ Yorùbá. Ẹ wá wo mufti ìlú Ìwó, ó lọ dá Yorùbá Muslim Security sílẹ̀. Kí ni agenda wọn? Agenda wọn ni agenda tí wọ́n ti fún wọn láti ilẹ̀ Haúsá wá. Plan ní gbogbo tán ṣe ẹ dá kalẹ̀ náà. Ẹ wọ́n ti gbé owó fún mufti ìlú Ìwó, ó ti jẹ́ kí ìran Fúlàní kí wọ́n fi ọ̀dọ̀ ẹ̀ ṣẹlẹ̀. Wọ́n wá bẹ̀rẹ̀ níbẹ̀ gradually, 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 gradually. Wọ́n wá conquer ìlú Ìwó, wọ́n wá gbàbẹ̀ wọlé sí Òṣogbo, sí Ẹdẹ, sí Ifẹ̀. Eléyìí ló wá máa burú jù o, torí pé nígbà náà agbára ò ní lè kà mọ́. Gbogbo ó yẹ kí ojú ilẹ̀ Yorùbá, ó yẹ kójú wá là o, pé n tó ń ṣẹlẹ̀ ní ìlú Ìwó báyìí, kì í ṣe pé mufti ìlú Ìwó ya wèrè o, ìlú kò gbọ́n o. Mufti ìlú Ìwó mọ tó ń ṣe o. Mufti ìlú Ìwó, ẹni tó fẹ́ Fúlàní ni, ọmọ tó bí Fúlàní ni. Eléyìí ló fún mufti ìlú Ìwó láàyè láti lọ túlẹ̀ fún àwọn Fúlàní ní ìlú Ìwó. News gbé o, news gbé o. Ìwó ni the most largest Fulani city in Osun State. Eléyìí ó dẹ́ kì í ṣojú lásán o. There is a plan, there is an agenda, there is a mission in that area táwa ò rí, ṣùgbọ́n tí àwa tá à ń sọ̀rọ̀ tá a ti rí ṣáájú kẹ́ ẹ̀ tó rí. Bẹ́ẹ̀ wọ́n ó lu àwọn Fúlàní yìí ní ìlú Ìwó, wọ́n ó fi ọmọ Ìwó, ọmọ Ìwó bímọ fún wọn, Ìwó wa máa jẹ́ Fúlàní Ìwó. Ní báyìí, wọ́n ti wọlé sí wa lára o. Láti bẹ̀ wọ́n á bẹ̀rẹ̀ sí, wọ́n ti mọ̀ pé táwọn bá dúró sí Ìwó, ó máa ń sì fún àwọn láti lè expand dé Òṣogbo, láti lè expand dé Ẹdẹ, láti lè expand dé àwọn ìlú, láti lè expand láti Ìwó lọ sí Ìbàdàn, láti lè expand. Eléyìí dẹ̀ máa jẹ́ wàhálà fún ìran Yorùbá gan. Eléyìí máa jẹ́ ogun fún ìran Yorùbá gan. À ń pè yín àgbààgbà lẹ̀ Yorùbá, à ń pè yín lẹ́kànlẹ́kàn lẹ̀ Yorùbá, à ń pè yín olówó, ọlọ́rọ̀ ọlọ́rọ̀ nílẹ̀ Yorùbá wípé kẹ́ ẹ dìde o. Eléyìí, ẹ má fojú lásán wò ó. Bẹ́ẹ̀ lẹ́ à ń fa àsìkò yìí a fi ń pe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adeleke wípé kẹ́ ẹ wá nǹkan ṣe o, ẹ wá nǹkan ṣe kínní yìí o, nítorí wípé ara lé ẹni tó ń jẹ kòkòrò, tá a bá sọ fún un tí wọ́n wọ́ tó bá dòru, gbogbo wa la jọ ní sùn. Tí wàhálà yìí bá dé tán, ẹ̀yin náà bọ́ ń bẹ̀, ẹ̀yin náà mórí bọ̀, kò ní yọ ẹ̀yin náà sílẹ̀. Látàrí ìdí èyí, òun la ṣe ń pè yín wípé ẹ má ṣe jẹ́ ká gba ìgbàkúgbà láàyè ní ilẹ̀ Yorùbá. Jẹ́ ká dúró ní ṣọ̀kan, ìfẹ́ kan, àwa kan, ohun kan. Eléyìí nìkan ní ọ̀nà eléyìí tí ìran Yorùbá tá a fi lè bọ́ lọ ewu tó ń bá o. Ẹ̀yin àgbàlagbà lẹ sọ̀rọ̀, ẹni igi gbòòrò, ẹni mọ̀ gún mi lójú, ẹni àtòkèrè òun náà là á ti wò ó. Bẹ́ẹ̀ sì ni ẹ̀yin náà lẹ sọ wípé kékeré báyìí là á ti pẹ́ tán rókò, ẹni tó bá dàgbà tán apá ò ní ká. Ẹgbìnrin ọ̀tẹ̀ ó ní wọ́n ń gbé nílùú Ìwó yìí o. Bẹ́ẹ̀ ni bá ṣe ń pa kan òun náà nìkan rú. Olódùmarè yóò wà pẹ̀lú wa o. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká má jẹ́ á fi jẹun, ẹ jẹ́ ká mú ní ọ̀kúnkúndùn. Gbogbo ẹ̀yin agbófinró ilẹ̀ Yorùbá, kì bá dà kẹ́ ẹ gbìyànjú àti rí wípé ìlú Ìwó ò bọ́ sọ́wọ́ Fúlàní. Ọdún ọ̀nà tó bá gbà, ẹ lé àwọn Fúlàní, ẹ lé wọn kúrò nílùú Ìwó. Ẹ jẹ́ kí wọ́n jìnnà tèfètèfè sí ìran Yorùbá, nítorí wípé afagbára rò sábẹ́ à ń gbìn ká, ewu ń bẹ lóko lóńgẹ́ lóńgẹ́ náà fún ara rẹ̀, ewu ni o. Olódùmarè yóò ràn wá lọ́wọ́. Olódùmarè kò ní jẹ́ kí ìran Yorùbá, kò ní jẹ́ ká parun. Màá dúró níbí yìí nígbà tí màá máa dá máì padà fún bàbá wa Fatai Ògúnríbidó tí àwọn náà gbé tí mo sọ dé.
Ẹ ṣé púpọ̀ o. Olódùmarè yóò wà pẹ̀lú wa. Yorùbá ní àbọ̀ ọ̀rọ̀ náà là á sọ fún ọmọlúwàbí, ó ní tó bá dénú ẹ̀, ó ní yóò dòdìdì. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣeun gan ni, brọ́dà mi Ayékòótọ́, Ọmọborí Owó Adéníyì. Ojú òní tí ọ̀tá òní yàn lágbára ṣe Ọlọ́run. Ayé wà ní gbóhùn ẹnu yín. Ẹ kú gbogbo ìgbà ọ, ẹ kú àtúnṣe. Tọ́ ẹ, wọ́n ní tí wọ́n bá pe èèyàn ní àbí fún ara rà, á pa ìfun ẹ̀ mú. Ìyẹn ni ó dífá fún gbogbo àlàyé tá à ń ṣe fún ọmọ Yorùbá wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó ti ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ó ti jẹ́ ká mọ̀ wípé tọ́ àwọn ọlọ́lá ní ilẹ̀ Nàìjíríà tán gbé ìjọba dání, wọ́n ti fi ọwọ́ ọlá, wọ́n ti fi gbá ilẹ̀ Yorùbá, wọ́n ti fi gbá wa lójú, wọ́n ti fi ọwọ́ ọlá, wọ́n ti fi gbá àwọn ọmọ Yorùbá, wọ́n ti fi gbá wọn lójú. Tọ́ orúkọ tèmi ní Fatai Ògúnríbidó. Mo dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo ìgbà. Ẹ bá wa pín ètò yìí nítorí pé ẹ tọ́ kò sí kan tá a lè ṣe, a máa máa sọ náà ni. Ẹ ó wá kù sí àwọn èèyàn wa lọ́wọ́ kán lè lajú wọn, ká lè la etí, ká lè gbóòórùn, ká lè mọ̀ wípé ewu ńlá ti dé oko Lóńgẹ́. Bí ó tilẹ̀ jẹ́ pé Lóńgẹ́ fúnra ẹ̀ pàápàá ewu ni. Tọ́ báwo la ṣe ń bọ́ lọ́wọ́ àwọn tó ń ṣe tó jẹ́ pé àwọn náà tún gbani ẹ̀ aláàánú ìjọba sílẹ̀ Nàìjíríà? Ṣùgbọ́n ṣé bí ìjọba ṣe máa ń ṣe ètò ìlú, ṣé bẹ́ẹ̀ ni Nàìjíríà ṣe ń lọ? A dẹ̀ ti ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ yìí fún wa tipẹ́tipẹ́, kò kí ń ṣòní wípé inú ewu ńlá ní ilẹ̀ Yorùbá wà. Wọ́n dẹ̀ sọ wípé tí iná bá jó ni jó ọmọ ẹni, èèyàn kọ́kọ́ gbọ́n tara ẹ̀ ná, nítorí pé ńgbà náà lèèyàn máa rójú ráyè láti lè ṣe kíni, láti gbọ́n tọmọ. Tó ẹ ṣe gan ni, ẹ kú gbogbo ìgbà o, ẹ kú àdúró ti wà, ojú òní tì yín. Ẹ tá a bá ní ká gbé ọ̀rọ̀ yìí kalẹ̀, ó ṣe ká gbé kalẹ̀, òun náà ni wípé à ń fi ọ̀rọ̀ yìí tó àwọn ọmọ Yorùbá létí, à ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ yìí fún wa ní gbogbo ìgbà wípé ẹ jẹ́ ká tọ̀rọ̀ ara wa rò. Ẹ àwa tá à ń sọ̀rọ̀ yìí, a sọ̀rọ̀ nítorí pé a nífẹ̀ẹ́ Fúlàní, nítorí pé Fúlàní ti wà nílẹ̀ Yorùbá tipẹ́tipẹ́. A dẹ̀ ti mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ipa tí wọ́n kó nípa bí wọ́n ṣe wà láàárín àwọn Yorùbá tá lè jọ gbé nírọ̀rùn. Ṣùgbọ́n nígbà tásìkò kan tó tọ́, àwọn àjèjì Fúlàní wọ́n wọlé Yorùbá wá, wọ́n dàpọ̀ mọ́ àwọn tó ti wà ní àárín wa. Ìgbìmọ̀ wọn náà ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìgbésẹ̀ tó ń ṣẹlẹ̀ ní abẹ́lẹ̀ tí àwa gan tá a lè rí, òun náà ni wípé àwọn kan fẹ́ wá láti wá pa ilẹ̀ Yorùbá run. A dẹ̀ ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ yìí. Nǹkan tó tiẹ̀ dẹ̀ wá jọ mí lójú, òun náà ni wípé bí a tilẹ̀ ń sọ̀rọ̀ nípa pé a fẹ́ jẹ́ kí ilẹ̀ Yorùbá kó bọ́ kúrò ní ìgbèkùn, a rí àwọn kan tó jẹ́ wípé bí a ṣe ń gbé ọ̀rọ̀, bá a ṣe ń gbé sókè, bẹ́ẹ̀ làwọn kan ń fà á wálẹ̀. Nǹkan tó wá jọ á lójú ńbẹ̀ ni wípé gbogbo wa la rí bí nǹkan ṣe lọ nílẹ̀ Yorùbá láti bí ọdún bíi 10, pàtàkì jùlọ látìgbà tí APC tí wọ́n ti gba ìjọba. A dẹ̀ rí àwọn ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé the Yorùbá self-determination struggle yìí, bí ó tilẹ̀ jẹ́ pé Olúwa fúnra ẹ̀ ló gbé kalẹ̀, tó dẹ̀ yan àwọn tí wọ́n máa gbé ìgbésẹ̀ láti máa ṣiṣẹ́ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn kan tó jẹ́ wípé kò sí inú ìwà wa gẹ́gẹ́ bí Yorùbá World Media láti máa sọ pé a fẹ́ máa sọ àwọn ọ̀rọ̀ ìṣátá sáwọn èèyàn, ṣùgbọ́n tí a bá fẹnu bà ọ̀rọ̀ yìí kí àwọn èèyàn wa gbọ́, wọn ò ní mọ ibi tí Yorùbá wà lọ́wọ́lọ́wọ́ ń sìn. Àwọn tó ń bẹnu àtẹ́lu Yorùbá Nation, tọ́ Olúwa rí yín. Ẹ̀yin tí ẹ̀ nìkan ṣe, wọ́n pè wọ́n ní Ìjẹ̀ṣà, wọn ní kò ṣe kòjó lóre ṣe. Ẹ̀ nìkan ṣe, ẹ nímú ẹ fi gbóòórùn, ẹ lójú ẹ fi ríran, ẹ dẹ̀ létí ẹ fi gbọ́ràn. Gbogbo bí nǹkan ṣe ń lọ nílẹ̀ Yorùbá láti bí ọdún 10, ọ̀pọ̀lọpọ̀ yín ẹ lè sọ pé ẹ tẹ́ ẹ̀ ń ṣe àwọn àlàyé, tẹ́ ẹ̀ ń bu ọ̀rọ̀ ìṣátálu Yorùbá Nation agitation yìí, kò ń ṣe pé bóyá ẹ tí kọjá 50 ọdún tàbí 40 ọdún, pé bóyá àbí ẹ mọ ìtàn bí ilẹ̀ Yorùbá ṣe rí ní àtijọ́. Ṣùgbọ́n nítorí pé ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ ń fa ẹ̀ wọ́n ẹ̀ ń yọ ìpín ojú ẹlòmíì, ẹ̀ yọ tójú ara yín. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ̀ ń try láti máa ba Yorùbá Nation ní orúkọ jẹ́ pé wọ́n fi ń gbowó ni, wọ́n ń ṣe gbá ni, wọ́n ń ṣẹ̀yìn ni. Olúwa ń wò yín. Àwa tá wà nídìí iṣẹ́ yìí, bó ti jẹ́ pé owó la fi ń gbà, tó dẹ̀ jẹ́ pé owó la fi ń ná, ẹ jẹ́ kọ́lọ́run dá wa lẹ́jọ́.
Àwọn onílẹ̀ Yorùbá, ẹ jẹ́ kó dá wa lẹ́jọ́, nítorí pé a lè torí ìbàjẹ́ yín sìn ká ní pé nǹkan tó lọ ní ká ṣe àní máa ṣe, torí pé ilẹ̀ Yorùbá ó ju gbogbo wa lọ. Ilẹ̀ Yorùbá ó ju bàbá Awólọ́wọ̀ lọ, òun ló fi jẹ́ pé lónìí gan bàbá Awólọ́wọ̀ dà. Ilẹ̀ Yorùbá ó ju bàbá Akíntóyè lọ, ó ju Sunday Ìgbòho lọ. Gbogbo wa pátápátá ní Yorùbá, tá a dẹ̀ gbọ́dọ̀ rí wípé ìran wa ò parun. Bí ìwọ ò bá tiẹ̀ ríran, tẹ́yìn ò bá ríran láti mọ̀ wípé inú ewu ńlá ni Yorùbá wà, tọ́ wọ́n ní òòṣà bò lè gbà mí, ṣé bí wàá ṣe ń bo ṣe bá mi, nǹkan tó mọ̀dí tó mọ́wọ́ tó mẹsẹ̀ tí ò sí inú ẹ̀. Ìkan nú àwọn tó ń ṣiṣẹ́ yìí, obìnrin ni, ó dẹ̀ jẹ́ni tó jẹ́ pé ó ní àwọn followers tó pọ̀. Nígbà tó tiẹ̀ máa dẹnu lọ́rọ̀ yìí, òun fẹ́ ṣe research nípa ọ̀rọ̀ Yorùbá. Nígbà tó ń lọ sórí Google, bó ṣe tẹ Yorùbá Nation báyìí, iṣẹ́ lòun rí àwọn GoFundMe. Nǹkan tó rí fàyọ nìyẹn nípa ọ̀rọ̀ Yorùbá tá à ń sọ. Ó dẹ̀ sọ pé Ọlọ́run tó nílẹ̀ Yorùbá, tó dálẹ̀ Yorùbá, tó dẹ̀ mọ nǹkan tí ojú Yorùbá ń rí, ó dẹ̀ sọ pé kò ní béèrè ní ọwọ́ ẹ nípa ìbàjẹ́ tó kùlù àwọn tó ní kí ilẹ̀ Yorùbá kó kúrò nínú ìparun, torí pé oníkálukú oníbọ̀nbọ̀ kankan. Ọ̀rọ̀ náà sọ bẹ́ẹ̀ ní Bíbélì, ó ní èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti wá fi fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Ìwọ tí yóò mọ orísun ilẹ̀ Yorùbá, tí yóò mọ nǹkan tó ti ṣe láti ilẹ̀ Yorùbá, bó wá jẹ́ pé pásítọ̀ nìyẹn, wà níbi tọ́lọ̀ ń fi ẹ́ sí. Tó wá jẹ́ pé iṣẹ́ tó ń ṣe ó jọmọ́ nurse, wà níbi tọ́lọ̀ ń fi ẹ́ sí. Ó ní bí ọ̀nà ṣe máa pọ̀ oníkálukú. Àwọn tá à ń sọ̀rọ̀ wọn yìí, wọ́n ní wọn fi gbóòórùn. Ṣé bó ṣe yẹ kí ilẹ̀ Yorùbá rí, ṣé bẹ́ẹ̀ ló ṣe rí yìí? Tẹ bá dẹ̀ ráwọn tó ń gbégbèsè ṣe nǹkan tó rí ní pé ilẹ̀ Yorùbá ó ń gbé àwọn nǹkan, wọ́n gbégbèsè pé ká lè gbọ́ òmìnira, torí pé wọ́n pa á ní ìpakúpa, ìyà ń jẹ àwọn ọmọ wa, ìyà ń jẹ àwọn ọ̀dọ́. Nǹkan tí wọ́n wá rí sọ ni pé GoFundMe, torí pé iṣẹ́ ti rí pé ọ̀rọ̀ ti sọ̀rọ̀ ẹ̀, torí pé Olúwa ló máa ṣe ìdájọ́. Àtẹ̀yìn tí ẹ̀ nìkan ṣe tẹ́ ń bọ ẹnu àtẹ́ àwọn owó wo ná, owó làwọn èèyàn ń dá gan-an. Ẹni tó má dẹ̀ ń gba owó lórí ọ̀rọ̀ Yorùbá tó ná, ẹ fi wọ́n sílẹ̀, ẹ jẹ́ kí alálẹ̀ Yorùbá, ẹ jẹ́ kó dá wọn lẹ́jọ́. Ṣùgbọ́n pé ẹ wá bọ ẹnu àtẹ́lù nǹkan tá a gbé lọ́wọ́ pé ẹ fẹ́ bàjẹ́ nítorí àwọn politicians, àbí torí pé ẹ fẹ́ fi íńtánẹ́ẹ̀tì make owó. Ẹ̀yin tẹ́ ń bú àwọn tó ń ṣe Yorùbá agitation sí i, tẹ́ ẹ sọ pé owó, ṣé ẹ sọ fún mi pé ń sìn program tẹ́ ẹ ṣe, tẹ́ ẹ bẹ ẹnu àtẹ́lù Yorùbá yìí, ṣé ẹ gba owó lọ́wọ́ YouTube lórí ẹ̀? Ìyẹn ló ṣe máa ṣe ìdájọ́ fún yín. Àwa tá a dẹ̀ ń sọ̀rọ̀ yìí náà, ibi tá a dúró sí lórí ọ̀rọ̀ yìí, alálẹ̀ Yorùbá àtàwọn tó ìṣẹ̀dálẹ̀ Yorùbá, àwọn ẹlẹ́dàá Awólọ́wọ̀, àwọn ẹlẹ́dàá Odùduwà, wọ́n á dá oníkálukú ní ẹjọ́ gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. À ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ ewu tó ń wọlé Yorùbá láti bí ọdún 10. Ẹ wo nǹkan tó wà ní background yẹn, 2021 lárúwọ́ ẹ ti jáde, nígbà tí bàbá máa ń sọ ní gbogbo ìgbà, tí bàbá Kúnlé Tóògùn, Brigadier General, tó head Àmọ̀tẹ́kùn, pé ethnic cleansing of Southwest imminent, Buhari aided war machinery in Southwest, 2021 June, over 5 years ago. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, gbogbo nǹkan yìí ó wà lórí Twitter nígbà tí bàbá yẹn tó tweet. Àwọn àgbààgbà Yorùbá tó yẹ ká ti ní foresight, ká ti mọ̀ wípé ewu yìí ó ti dé. Ẹ wá wo ọdún 5, ẹ wá wo iye àwọn tó ti kó wọlé. Gbogbo àwọn àlàyé ọ̀rọ̀ yìí à ń sọ, à ń sọ àwọn tó ń gbé àwọn èèyàn tó ń gbé wọn pa, à ń sọ àwọn tó ń gbé àwọn èèyàn tó ń fi wọn powó, à ń sọ wọ́n ṣe bí tó ń affect organs àwọn ọmọ Yorùbá tó ń kó lọ sí sókè òkun, tó lọ ń jẹ, tó fi ṣe ẹran jẹ. Àwọn kan wá dúró síbi kan, wọ́n láwọn tó ń ṣe Yorùbá Nation, wọ́n ní owó náà fi ń wá. Níbo lówó náà ti wá gan-an? Olúwa adájọ́ láàrin àtẹ̀yìn àtàwọn tá à ń ṣe, àtẹ̀yìn tó gbé lọ́wọ́ tó ń ṣòótọ́ lórí ẹ̀, àtàwọn tí wọ́n gbé lọ́wọ́ tán pa owó. Ẹ fi Ọlọ́run sílẹ̀ kó dájọ́ náà. Èwo ni pé ẹ lè túlẹ̀ Yorùbá, ẹ lè sọ bí Yorùbá ṣe máa gba òmìnira? Nǹkan tẹ̀yìn rí nípa pé wọ́n ṣe Yorùbá Nation yìí pé GoFundMe, ẹ̀yin nu Ọlọ́run ní á ṣe ìdájọ́, nítorí pé ìwọ tó nìkan ṣe tó wá gbé ìbàjẹ́ àwọn tó ní kí ìlú kúrò nínú ìgbèkùn, tó jẹ́ òun lẹ́gbẹ́ lọ́wọ́, tẹ́ ń ba Kóìkì lórúkọ jẹ́, tẹ́ ń ba àwọn tó ń ṣiṣẹ́ lórúkọ jẹ́ pé kílẹ̀ Yorùbá kókò ní ìgbèkùn, Olúwa á dá ẹjọ́ fún yín, torí pé ọwọ́ Ọlọ́run ìdájọ́ wà. Bíbélì ní má ṣe dá ẹnikẹ́ni lẹ́jọ́, nítorí pé òṣùwọ̀n tí wọ́n bá fi dá ẹjọ́, òun ni àwọn Ọlọ́run àtàwọn màláìka máa fi dá ìwọ fúnra ẹ lẹ́jọ́. Ẹ̀yin nu Ọlọ́run nu, nítorí pé ẹ wà nílùú òyìnbó, ibikíbi tẹ́ ẹ wà, ẹ rí rọrùn, kò jẹ́ kẹ́ lè mọ̀ pé iná ń gbé nílẹ̀ Yorùbá. Òun Nínú comment nìkan náà ti wá ṣàlàyé náà ti sọ pé ó ní bàbá kan tó bàbá professor kan tó ń jẹ́ Ọlárẹ̀wájú kinní kan, kò ló ká lè mọ̀ pé kò mọ̀ nǹkan tó lọ ní Yorùbá Nation rárá, kò dá sí, kò mọ̀ nípa ẹ̀. Ṣùgbọ́n gbà tó gbọ́ pé olóyè Sunday Igboho man security ilẹ̀ Yorùbá ló wà fún, ó lọ sí APC o, ó lọ sí Yorùbá land ló ń jà fún. Ìyẹn ò tí ì demarcate, yẹn ò ní pé bóyá ó ṣọ̀tẹ̀ ilẹ̀ Yorùbá tàbí kó ṣọ̀tẹ̀ anybody. Ẹ̀dẹ̀ mọ nǹkan tó ń bá àwọn kan ní feelings pé nítorí pé àwọn kan sọ pé àwọn ṣe Yorùbá Nation, àwọn kan dẹ̀ wà tó wà ní APC wípé we are democratic, we are not separated, Yorùbá ní gbogbo wa, ọ̀nà tó ní kálukú mọ̀ tó ní kálukú ń gbà. Ó mọ nǹkan tó lọ ní Yorùbá Nation nígbà tó lọ ní pé Ìgbòho lòun lọ join APC, yóò lọ sí security, ìgbà ló wá ráyè láti wá ṣe ìbàjẹ́ àwọn tó ń sọ pé kí ìran wọn kó má parun. Ìgbà kan ti wà rí ní nǹkan bíi 4 years ago, gẹ́gẹ́ bí àwọn àlàyé tó ti ń ṣe, tó yẹ pé ethnic cleansing náà fẹ́ gbá kọ̀ nípínlẹ̀ Yorùbá. Ariwo tá a pa yìí àti ọ̀pọ̀lọpọ̀ àwọn gbà yẹn, gbogbo groups tó ń da owó, tó ń ra ọ̀kadà, òun náà fi lọ lé. Ìgbà tó rí àwọn àṣírí àti bó ṣe lé wọn, ó ọ̀pọ̀ ó ní ó mà wá ṣe o. Wọ́n yẹn tó wà ní tìmọ́lé kọ̀mẹ́ tó ń bẹ̀lì òun. Gbogbo ìpípa tọ́pọ̀lọpọ̀ àwọn agitators ti take nípa pé kí ilẹ̀ Yorùbá kó má parun, tó ní kálukú ń ra ọ̀kadà, tó ń ra nǹkan, tó ń lọ fi lé àwọn Fúlàní kúrò nígbà tó ti gbanú gbó wa ní 21, 2021, 22. Gbogbo àwọn káwọn èèyàn ò rántí mọ́. Láti láwọn kan gba owó, tó gba owó, wọ́n gba owó ìwé ìwò.
Wọn lè rí gbogbo yẹn, wọn lè kíyàn kan Ìbàjẹ́ nìkan ló lè rí.
Wọ́n gba owó ìwé ìwò yẹn. Àwọn kí ló ń gbé àwọn agbésùnmọ̀mí ìgbà yẹn, ó pọ̀ nílẹ̀ Yorùbá gan ló fẹ́ carry out ethnic cleansing. Ó tó yẹ kó bẹ̀rẹ̀ ní 20 ní year 20 April 2022 tó ń fẹ́ gbogbo time yẹn tí adẹ̀ ń pariwo àṣírí yẹn tó tún náà ṣe wá padà, òun náà ṣe lọ rí plan tó wá padà wá ń sìn gbogbo yẹn ẹ̀ rí. Kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá náà. Àwọn tó wọ́n ní dókítà sọlẹ̀ kan sìn, àwọn tó pé ọmọ Yorùbá ò ṣe é jà fún. Ẹni tó bá ràn yàn ṣẹ́ lèèyàn bẹ̀rù, èèyàn bẹ̀rù ẹni tí èèyàn máa jẹ fún. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a gbéṣẹ́ ilé tá a ṣiṣẹ́ yìí, kò ń ṣe pé bóyá àkàndéédé ronú kan, orí ọ̀fẹ́ Ọlọ́run ni nà ó. Ọlọ́run tẹ̀ bá wa dá májẹ̀mú yìí pé òun ní kẹ́ tẹ̀síwájú torí pé òun lòún ṣiṣẹ́ yìí. Ibi táyìn bá rìn mọ́lẹ́ máa rí mọ́ nà ó. Wọ́n máa bà iṣẹ́ àwọn èèyàn jẹ́ tó pé ìran náà yìí pé kí ìran má parun, tẹ̀lé rí nǹkan tó ń ṣẹlẹ̀, tẹ̀lé àwọn ọ̀dọ́ wa tó ń jìyà, tẹ̀lé gbogbo àwọn obìnrin wa, àwọn ọmọ ilẹ̀ Yorùbá tó ń yàgbẹ́ sẹ́nu ilẹ̀ Arab, gbogbo àwọn kò yé yín ẹ̀
Ẹ má bínú, Mr. Fatai, ẹ má bínú, Mr. Fatai.
Ìgbésẹ̀ pé kankan máa ṣe ìbàjẹ́ nínú Ọlọ́run, àfàyín Ọlọ́run lọ́wọ́ kó máa dá fún yín.
Lórí eléyìí, láti ìgbà tí a ti kúrò ní world media, ìta kọ́kọ́ ta ti ta build sílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ń bẹ̀ yẹn, ta ti wà ń bì báyìí, a ti gba 10 kọ́bọ̀ lórí YouTube yìí. 10 kọ́bọ̀ ni àti ìgbà. A dẹ̀ ń sanwó fún ẹnjìníà wa, a dẹ̀ ń ṣe àwọn nǹkan míì. 10 kọ́bọ̀ àti ìgbà a dẹ̀ ń ṣe láàrin ara wa. Àwọn expenses míì dán yìí dẹ̀ ń yọjú tá a dẹ̀ ń ṣe, a dẹ̀ pa àwọn èèyàn kan wá dáwó fún wa. A ti gbé account kalẹ̀ tó jẹ́ pé normal, ó yẹ ká gbé account kalẹ̀ ni kí àwọn olójú àánú ọmọ Yorùbá tó bá support wa, kò pọ̀ jù. Àwa náà ní project
Ó lè gbà mí wá ṣe ń bó ṣe bá mi.
Àgbowó lọ́wọ́ anybody náà.
Nǹkan tó ń lọ nílẹ̀ Yorùbá ní Yorùbá nation,
Àwa tí wọ́n ní à ń ná owó títí wa ni. Ẹni tó bá bọ̀ta tó bá sọ pé òun náwó àpò òun, àwọn 80% mọ̀ nínú ìrìn àjò yìí wípé àwa world media yìí, wọ́n máa ń kan sára sí wa ni. Ẹni tí ò mọ̀ ni ò mọ̀, wọ́n máa ń kan sára sí wa ni. Àní Gbẹ̀dú sì wà láyé, kò tí ì kú. Gbẹ̀dú máa ń bá wa jà ní meeting ni ó ní mo sọ lójú gbogbo ayé yìí. Ẹni tó bá máa pa ó ló máa lẹ́lẹ́rìí òun wà lọ́rùn.
Nǹkan tó kàn wá bẹ́ẹ̀ ni.
Gbẹ̀dú máa sọ wípé irú media wo ni tiyín? Media ní wáyé tẹ̀ ń dáwó, kí ló kàn yín tẹ̀ ń dá owó? Tó bá gbówó eléyìí wá, world media ló máa gbé wá. Tó bá gbé tọ̀ wá, world media ni. Ẹ lọ bèrè, ẹ just name it, ẹ lọ bèrè, world media ló máa gbé wá. Tábàdé tún ní ká wò gan, àmọ́ wa tá à ń dáwó ń bẹ̀. Tó bá kọ orúkọ olóye nǹkan, gbogbo ayé mọ̀. Just ẹ lọ bèrè. Lèèyàn kan máa jókòó síbì kan tó máa ní wọ́n fi èèyàn kan pawó, wọ́n fi èèyàn kan gbowó lórí group, tàbí èèyàn kan máa jókòó, ó máa gbé kí ló ń porúkọ ẹ̀. Ṣé òun ṣe Yorùbá Nation ni? Ṣe bó sọ pé wọ́n pè òun, òun ò dáhùn.
Ó dáhùn láti bí ọdún 5. Ìgbà téèyàn kó wá sọ̀rọ̀ ló tẹ̀ wá rántí láti wá bọ́ta láti wá sọ̀rọ̀.
Ó dáhùn tó ń ṣẹlẹ̀ ńbẹ̀, ó dá sí. Ìjọba ló wá ń ṣe.
Àwọn ọmọ àlè Yorùbá.
Ẹ jẹ́ olú
Àwọn amóore, àwọn àwọn amóore.
ẹ bá tẹ̀lé bí mo ṣe nífẹ̀ẹ́ àǹtí yẹn pé Bó ṣe máa ń bá àwọn pastors yẹn wí tó ń correct kínní àṣà àwọn gan ṣe àwọn ẹbí ìgbàgbọ́ ẹgbẹ́ ìgbàgbọ́ tí ń lọ́wọ́, kò sẹ́ni tó dín lọ́wọ́ náà.
Wọ́n fẹ́ kẹ́ gbé gbogbo ẹ̀ sílẹ̀ ni.
Ibi tó wù ní lẹ yà sí.
Wọ́n fẹ́ kẹ́ everybody gbé gbogbo ẹ̀ sílẹ̀ ni.
Ìpè oníkálukú yàtọ̀ sí pé.
Wọ́n fẹ́ kẹ́ anybody kí ẹ gbé gbogbo ẹ̀ sílẹ̀ kí ó má sẹ́ni tó ṣe.
Ẹ wá yẹ̀yẹ́ àwọn tó ń ṣètò, àwọn tó ní kí wọn má parun, bó tẹ̀ jẹ́ pé àti ẹ̀pọ̀ torí àwọn politicians wọ́n rán àwọn èèyàn sí wa lóríṣiríṣi, wọ́n dẹ̀ ń ká àwọn èèyàn lọ torí ṣé bí àtọ́ fi jọmọ Yorùbá, ṣé bí ṣe kílẹ̀ Yorùbá wà nìyẹn, one of the most educated and enlightened race in the entire world. Kò síbi tá a wọ̀ tí ògo wọ̀, kò síbi tá a wọ̀ tí ọlá wọ̀. Àwọn kan wá kó wa lẹ́rú ní ilé nílẹ̀ ní wọ́n pa wá parapọ̀ máwọn kan nínú Nàìjíríà, wọ́n wá fún aṣọ wa dẹrú, wọ́n wá kó wa nípakúpa. Àwọn ọmọ Yorùbá kan wá dìde, kàkà kẹ́kọ̀ọ́ wọ́n kò ṣàbúrò lè gbà wá ṣe bó ṣe bá mi, kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá náà. Ẹ̀yin nu o, Ọlọ́run nu á ṣe ìdájọ́.
Mr. Fatai, ẹ jẹ́ ká move on.
Àdàbí
Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Ẹ ṣeun gan ni.
Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Ẹ̀yin Ẹ má bínú torí gbogbo ẹ̀yin tẹ́ bá rí bóyá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ẹ lọ gbọ́ nǹkan tá ẹ lọ gbọ́ àwọn àbùkù àti ọ̀rọ̀ ìṣátá àti àwọn ọ̀rọ̀ tó yẹ pé àwọn ọ̀rọ̀ rírùn tí àǹtí yẹn tó sọ sáwọn èèyàn lára láìṣẹ̀ láìrò o sínú agitation, then stay on your lane.
This is how many barrels of why is there no
Bóyá kẹ́ bẹ̀rẹ̀ again kọ́sà àgbọ̀ látẹ̀kan.
Why is NNPC not able to bring in dollars? I'm sorry, this is the question that cost me my job. I will continue asking this question until NNPC is fixed or until I die. Where are the dollars? We need to shine light on NNPC. The finance minister cannot tell you because he doesn't have a metering system that reports to him. The finance minister cannot tell you that today, this is how many barrels of oil that we produce and export. He can only rely on NNPC telling him. Those barrels are revenue, they belong to finance. We've been talking about this for 10 years. We need a metering system. The finance ministry needs to know how much oil we are producing every day, how much oil we are selling, and where the money is going. Because if you don't fix the linkages of that system, if you don't fix the revenue, the dollar revenue issue, you will never fix the exchange rate problem. Oil is not going to grow our GDP. I've always said that. Oil, I mean, if you took out all the oil in Nigeria today and sold it, it would raise our per capita income to be $4,000. We won't even be a middle income country. Oil will never make us rich, but it is working capital. It is working capital. It is a lubricant for our import-dependent economy. And we cannot afford to continue producing the oil and not seeing the revenue. We are no longer paying subsidy. So where are the dollars? Before it was under recovery. Now we don't have under recovery. Where is the money? Just the issue I raised for which I was suspended. You can suspend me again. Okay? But it's an issue that this country must address. NNPC is the most opaque oil company in the world. When I was in the central bank for 15 years, they had not been audited.
This is the heart of our operation. This is the nerve center.
It keeps going. Look at this. This is gigantic. He gave us a tour of the company's command center, where engineers scrutinize and analyze every aspect of the company's operations on a 220-foot digital screen.
Every facility in the kingdom, every drop of oil that comes from the ground is monitored in real time.
In this room.
In this room. And we have control of each and every facility, each and every pipeline, each and every valve in the pipeline. And therefore, We know exactly what is happening in the system from A to Z.
What this map shows is all the oil fields in Saudi Arabia. That big green blob in the middle is Ghawar, the largest onshore oil field in the world. And the one on top is Safaniya, the largest offshore oil field in the world. And these green squares are supertankers that are being monitored on the high seas in real time. So there's not anything that goes on with oil, with Saudi Arabian oil, that isn't known in this room right now. How much did this facility cost?
A lot of
Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín, Uncle Kenny. Tọ́ pẹ̀lú nǹkan tá a ti gbọ́ àti tá a ti rí, kí lẹ rò pé a tún lè sọ? Àwọn ìlú kan la rí tí wọ́n ṣe àwọn àlàyé bí epo ṣe ń jáde, owó ṣe ń wọlé ní ìlú tiwọn ní Saudi Arabia. Gbogbo bépo ṣe ń wọlé, bépo ṣe ń jáde, both in local and international deals, gbogbo ẹ̀ pátápátá ni wọ́n monitor through certain programs tí àwọn èèyàn tán dẹ̀ make record. Ẹ rí former central bank governor Lamido Sanusi, ẹ gbọ́ àwọn àlàyé tó ṣe. That video was 2 years ago tó pariwo síta. Ó ní wọn kì í meter epo Nàìjíríà. Nobody can ever sọ wípé iye epo báyìí ló ń jáde ní Nàìjíríà, iye epo ẹgbẹ́ owó báyìí ló ń wọlé. Ó ní wọn ò dẹ̀ audit NNPC rí. Ó tẹ̀ sọ pé wọn even wọn audit Central Bank rí. Ṣé ẹ dẹ̀ rò pé orílẹ̀-èdè la wà yẹn, èèyàn ọmọ káàárọ̀ òjìrè? Kí la tún fẹ́ sọ? Gbogbo ẹ̀ lẹ ti gbọ́. The two sides of a coin. A gbọ́ bí Nàìjíríà ṣe ń run, a rí bí àwọn tí wọ́n mọ nǹkan tí ilé ayé jẹ́, wọ́n mọ nǹkan tí ọrọ̀ jẹ́, wọ́n mọ ètò tó yẹ káwọn ṣe fún ìlú. Wọ́n mọ̀ wípé in every country there are responsibilities that government has to meet. Ìgbà míì tí n bá rí àwọn èèyàn wa tí wọ́n bẹ̀rẹ̀ sí bú àwọn ọ̀dọ́, ọ̀lẹ ni wọ́n, kíní ẹnu àdè máa àánú àdè máa ṣe pé ó máa ṣe o. Ṣé ẹ̀yin wọ̀nyí, ṣé ẹ mọ̀ wípé system ló ń fìyà jẹ àwọn ọ̀dọ́ yìí? Where are the enabling environment sáwọn ọ̀dọ́ ti máa survive? Gbogbo àwọn professor wa ló jẹ́ pé ọ̀kadà lọ́pọ̀lọpọ̀ ń gùn. Àwọn doctor, àwọn ọba master degree holder, ẹlòmíì tí a ṣe, ẹlòmíì ṣe conductor. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ó yẹ ká máa fọ́ bójú, ká máa sun ẹkún pẹ̀lú nǹkan tí wọ́n fi ìran wa ṣe nílẹ̀ Nàìjíríà. Ìjà tẹ̀ nífẹ̀ẹ́, ìjà nífẹ̀ẹ́ ìran yìí rárá. Ìgbó tiẹ̀ yé wa bí ilé ayé ṣe ń lọ. Gbogbo èèyàn dùn ìran wọn pé kó má bàjẹ́ fún ìran wọn. Ẹ wo àwọn ọmọ káàárọ̀ òjíire, adẹ̀ ń wòran bí ẹni pé nà láì nà láì. Ẹ wo àwọn ọ̀dọ́ wọn, ti sọ wọ́n di ìdàkudà tán. Kò sí media tó ń fún wa ní information. Àwọn foreigners tó ń fund media wa, wọn ò lè sọ nǹkan kan against wọn. Àwọn tó wà níjọba, àwọn foreigners náà fi wọ́n síbẹ̀. Adẹ̀ ń tanra abẹ́ni pé ìjọba wà Nàìjíríà. Ṣé the same system of government tó ń practice ní America ló ń practice Nàìjíríà? Ẹ lọ gbọ́ àlàyé kan tí mo gbọ́ tí Sanusi sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ó ní ẹ lọ kó àbọ̀, ẹ lọ sí àárín ìgboro, kẹ lọ ṣá about 150 people, kẹ kó wọn sínú bus, ẹ wá kó wọn sí House of Assembly, kẹ dà wọn síbẹ̀. Ó ní àwọn yẹn, ó ní wọ́n better ju àwọn tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ gan-an lọ, nítorí pé wọ́n mọ̀ wípé gbogbo àwọn tó wà ń bẹ̀ yẹn, they go there for their own personal purposes, not for the country. Doctor, ẹ bá mi ṣàlàyé díẹ̀ lórí àwọn nǹkan méjì tẹ́ rí yẹn mà. Kẹ̀kẹ́ ká torí a lè torí àwíjàre kí dókítà lẹ́nu bẹ̀, a máa sọ̀nà nítorí pé ọmọ Yorùbá, ó yẹ kó pọlọ wá ṣe.
Là ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ yìí, làwọn kan wá ń bẹ̀rẹ̀ sí ní máa tàbùkù lù wá torí pé wọn ò ríran. Dókítà, gbóhùn sókè.
Yeah, mo kí gbogbo ilé o, mo kí wa lọ́kùnrin lóbìnrin, ẹ̀yin, mo kẹ́yìn ìyá wa, ẹ̀yin bàbá, ẹ̀gbọ́n àti àbúrò. Ah, ẹ wo Mr. Fatai, ẹ ti sọ èyí tó ń jẹ́ òtítọ́ ọ̀rọ̀. Wẹ́ àní dákẹ́ náà ni. Ọlọ́run Elédùmarè á wo gbogbo ìtàjẹ̀sílẹ̀ tó ń ṣẹlẹ̀ ní ojoojúmọ́, because àwọn kan wà tó jẹ́ pé àárí wọn, àwọn gan ò tiẹ̀ ní fóònù débi pọ́n fẹ́ fídíò.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n wà nínú ẹkún, wọ́n wà nínú ọgbàrá ẹ̀jẹ̀ lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ yìí. But Ọlọ́run Elédùmarè á wọ ọlá yẹn, á yọ wá kúrò.
Ojoojúmọ́ ni.
Ilẹ̀ Yorùbá ò ní di Yorùbá Fúlàní. Òun ni nǹkan tó wà nílẹ̀ ńsìn. Say no to Yorùbá Fúlàní. Ẹni tó bá máa jẹ́ Yorùbá, kó lọ́mọ Yorùbá lòun. Ẹni tó bá máa jẹ́ ọmọ Haúsá, kó lá kó ẹ tó bá máa jẹ́ Fúlàní, kó ní Fúlàní lòun. A fẹ́ Yorùbá Fúlàní. Bọ́n ṣe sọ Haúsá di Haúsá Fúlàní, tó ń di wípé ìsìnyí náà ẹ̀ṣẹ̀ wá ń claim ẹ̀ padà. Ó ti fẹ́ máa, ẹ rí pé mo ní ó ti fẹ́ máa late fún wa bọ̀ kò Bọ̀ lọ́dọ̀ tí wàá ń sìn, kò ì tí ì late.
Nǹkan ti bàjẹ́, nǹkan ti bàjẹ́ jìnnà ni.
Àwọn Ìlọrin nìkan náà yìí ní bọ̀ nísìnyí. Ẹ jẹ́ ká máa nǹkan tá a bá fẹ́ òun ni ká máa sọ fún ẹlẹ́dàá wa wípé a fẹ́ Yorùbá Fúlàní. Ìlọrin Fúlàní wà òkè o, bọ̀ àwọn ọmọ aládé, ọmọ kóòtù òjíire Fúlàní, a fẹ́ orúkọ yẹn àti ẹ̀fẹ́ ló a fẹ́ rárá bó ṣe lè hùn kó mọ. Bó dẹ̀ mọ́ pé lágbára lọ́wọ́ Ọlọ́run, àárín àwọn àṣírí àwọn ọba tó wà nídìí kí ọmọ Yorùbá kẹ́jẹ̀ máa ta sílẹ̀ lójoojúmọ́, àṣírí wọn máa tú. Àṣírí àwọn governors tó mọ̀ nípa ẹ̀, tó jẹ́ pé wọ́n lágbára láti lè ṣe ìpàdé kí kinní kó dẹ́kun, tán ṣe ilẹ̀ máa mú wọn. Gbogbo àwọn tó dẹ̀ wà nídìí ẹ̀ tán fẹ́ fi máa pa owó, tó jẹ́ pé ibẹ̀ làwọn believe wípé ibẹ̀ làwọn ti fẹ́ máa jẹ, tó ń di wípé tó bá fẹ́ ẹni tó wà ní Nàìjíríà gan ò safe, ó wà nínú ilé ẹ̀ ò safe, ó wà lórí títì ò safe, ó wá di ayé ìpayín keke. Kí ló fi yàtọ̀ sí nǹkan tó ń ṣẹlẹ̀ ní kí lorúkọ ẹ̀, ibi tí wọ́n ti ń jagun yìí, Iran? Kí ni Nàìjíríà fi yàtọ̀ sí Iran? Ẹ wo bọ̀bọ́ yẹn.
Ló the same thing náà Bó ṣe lọ, bó ṣe ń happen nìyẹn. Àwa la because àwa ò lè resist ni. Torí àwọn náà fún wọn síbẹ̀.
Ẹ dẹ̀ máa rí wípé Bọ̀bọ́
Àwọn yẹn gba pride wọn padà ń sìn, bẹ́ẹ̀ ni.
Bọ̀bọ́ tó ń mú, tó ń béèrè 100 million lọ́wọ́ ẹ̀ ń sìn 100, ẹ máa rí wípé bọ̀bọ́ yẹn kò ní. Ẹ wo, no, ẹ wo àwọn tó wà, àwọn tó mú, ẹ wo slippers tán wọ̀. Ẹ máa rí wípé àwọn kan náà ni wọ́n tún máa ń gbéṣẹ́ fún àwọn yẹn ni. Bó ṣe ń sọ̀rọ̀ yẹn, àwọn tó ń gbéṣẹ́ fún wọn monitor wọn, wọ́n monitor wọn, wọ́n mọye tán gbà, wọ́n ṣẹ̀ṣẹ̀ máa fún àwọn ní salary nítorí àwọn ló fún wọn ní gbogbo ammunition tán gbé sọ́wọ́ láti lè lọ ṣiṣẹ́ aburú yẹn. Ẹ̀yin náà ẹ wò ó, tán bá mú àwọn wèrè, àwọn idiot, àwọn amukumẹ́kọ̀ọ́, àwọn ọ̀dẹ̀ yẹn, ẹ ẹni tó jẹ́ pé kò lè stand lẹ́gbẹ̀ẹ́ ibi tí gate man ẹ̀ gan wà gan, ẹ máa rí bọ́n ṣe rí rádaràda tán, dàbí nǹkan tó jẹ́ pé tó bá jẹun tán, kò má fi ọwọ́ nu aṣọ wọn gan, ara wọn fúnra ara wọn ló fẹ́ fọwọ́ nù. Ìyẹn ló máa wá mú ọmọ onílé ọlọ́nà, ló máa mú ọmọ aládé, ló máa da sórí ìjókòó, ló máa ṣe.
Ó gbébọn sí lórí kó lọ 100 million wá.
Àwọn mùsùlùmí kan náà dẹ̀ wà.
Ah, ó mà ṣe o.
Ẹ gbọ́ nǹkan tí bàbá Ẹ jẹ́ a sáré gbọ́ nǹkan tí bàbá Akéwùgbà Gold sọ ń bíbá.
Àwọn wọn ò rí yẹn o.
Ká má rí àwọn èèyàn tó jẹ́ pé ẹ jẹ́ ká sáré gbọ́. Mi ò mọ̀ pé mo máa play bọ́, a kàn máa play, mo kàn máa play ohun bàbá Akéwùgbà Gold ni.
Ní kí ló dé tẹ̀ kọ́kọ́ ṣe lé rẹ̀? Humanity náà ló gbé yín lọ sọ́yọ̀ ìránù. Humanity ni kí ló dé tẹ̀ kọ́kọ́ ṣe lé kẹ́ ẹ tó ṣètà tó pààyàn nípa púpà? Ó dẹ̀ mi èlò tẹ̀ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ terrorist. Ó dẹ̀ mi èlò tẹ̀ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ kòlè. Ó dẹ̀ mi èlò tẹ̀ sọ̀rọ̀ lórí àwọn tí wọ́n pa Deborah. Ó dẹ̀ mi èlò tẹ̀ sọ̀rọ̀ lórí àwọn tí wọ́n pa àwọn mùsùlùmí. Ó dẹ̀ mi èlò tẹ̀ sọ̀rọ̀ lórí àwọn tí wọ́n pa Christian ní Nàìjíríà. Ìlú yóò jọ yín lójú. Àmọ́ tẹ́ bá ṣẹlẹ̀ lábúrọ̀jù lọ́wọ́ àìlẹ́kọ̀ọ́ pàdé tó ṣẹlẹ̀ nìyẹn.
Ẹ gbọ́ ṣá, ṣó clear?
Yeah, okay, ẹ mute, ẹ ti mute lọ́dọ̀ yín.
Yeah, ẹ play ẹ̀ lẹ́ẹ̀kan sí. Yeah, ó clear, ẹ play ẹ̀ lẹ́ẹ̀kan sí kó tún kó lè sync.
Humanity náà ló gbé yín lọ sórí ọ̀rọ̀ Ìránù. Tó bá jẹ́ humanity ni, kí ló dé tẹ̀ kọ́kọ́ ṣe lé kẹ́ ẹ tó ṣètà? Wọ́n ń pààyàn nípa púpa. Ó dà mí ló tẹ̀ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ terrorist. Ó dà mí ló tẹ̀ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ gòmìnir. Ó dà mí ló tẹ̀ sọ̀rọ̀ lórí àwọn tí wọ́n pa Dìbòrà. Ó dà mí ló tẹ̀ sọ̀rọ̀ lórí àwọn tí wọ́n pa àwọn mùsùlùmí. Ó dà mí ló tẹ̀ sọ̀rọ̀ lórí àwọn tí wọ́n pa Christian ní Nàìjíríà. Ìlú yóò jọ yín lójú. Àmọ́ tẹ́ ẹ bá gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀ l'abroad, ara ìlọ, ara àìlájú, àìlẹ́kọ̀ọ́, àìlóye nípa ẹ̀kọ́ ayé, ara tó ṣẹlẹ̀ nìyẹn. Kí wọ́n kọ́ ní gbogbo nǹkan.
Náà mo rò pé gbogbo wa.
Àwọn politicians náà ń bá wí.
No, àwọn politicians kọ́ lélẹ̀, kò bá àwọn politicians wí. Wọ́n ń bá àwọn àáfà ẹgbẹ́ wọn wí.
Àwọn àfa, ok.
Àwọn àáfà tó jẹ́ wípé àwọn ọba wa náà lọ ń ṣe, náà lọ ń fún ní lecture, náà lọ ń ṣe lecture fún. Wọ́n rí gbogbo nǹkan tó ń lọ ní àgbáyé, wọ́n ṣe lecture fún àwọn governor, àwọn president, wọ́n sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Gumi, wọ́n sọ̀rọ̀ nípa kínní, wọ́n kàn mute, wọ́n silent. Wọ́n wò, wọ́n dẹ̀ ń wò báyìí.
Bẹ́ẹ̀ náà àwọn Christendom náà ń kọ́, àwọn baba, àwọn daddy G.O, baba mama G.O, gbogbo wọ́n pọ̀, wọ́n pọ̀ lóríṣiríṣi.
Tí àwọn youth tí wọn ò rí, wọn ò rí
Wọn kò sí role model.
No.
Kò sí role model.
wọn ò rí Rally, no, wọn ò rí protest, wọn ò rí ṣe. Kó jẹ́ àwọn pastors yìí, àwọn ọmọ mi G.O, daddy G.O ná pé 100, ìjọba Nàìjíríà máa gbọ́ wọn wípé ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yìí. Ẹ wo ọ̀rọ̀ security, ọ̀rọ̀ security tó ń sọ pé wọ́n bá ṣe Sunday Igboho sọ yìí. Ẹ jẹ́ ká lajú sílẹ̀ báyìí ká máa wò. Ṣèbí kó tó di wípé Chief Sunday Igboho dé Nàìjíríà, òun náà ti ń sọ̀rọ̀ security. Ìgbà tán ti tán lọ dọ̀bálẹ̀ níwájú ọba nígbà tí Gani Adams tán tó lọ bẹ̀ ńgbà bíi 2 years ago. Ẹ wò gbà tá ti wà lórí ọ̀rọ̀ security tí ìdìbò ayé ń sọ̀rọ̀ yìí ń sìn, kò ṣe pọ́n yà approve ẹ̀ náà, kò ṣe pọ́n yà approve security náà ìdìbò ayé ń sọ̀rọ̀.
Òun náà ni wọ́n sọ. Ẹ wo nǹkan tó wà lẹ́yìn mi, 2021 sórí ẹ ti jáde, ọmọ Yorùbá. Ah.
Kò ń ṣe wípé wọ́n approve ẹ̀ náà títí ìdìbò ayé ń sọ̀rọ̀ yìí. Nítorí ẹ wo, ẹ má jẹ́ kí a lè ti torí kíní kan kí tán lé tán lẹ́nu Mr. Fatai.
Àwíjàre tó wà àwíjàre ni.
Ìtàn program mi ṣe ń bọ̀, ẹ jẹ́ ká mẹ́tò wá sópin, please, ẹ jọ. Time ti lọ, a ti sọ yìí tá a máa sọ. A ti sọ òtítọ́ ọ̀rọ̀, a ti sọ òkodoro ọ̀rọ̀.
Ẹ ṣe gan ni.
Ẹ ó kù ẹni tó bá máa gbọ́, Ọlọ́run á jẹ́ kí ara láàánú tó máa gbọ́, tí solution tó máa wá. A ní máa sọ lásán, but a máa continue náà ni. Wọ́n ní tí iná ò bá
Náà bá tán lórí ẹ̀jẹ̀ kí tán lè kánná mo wà bí fún iṣẹ́.
bó ṣe jẹ́ gangan nìyẹn. Torí ẹ̀, Mr. Fatai, bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ ká mítò wá sópin kí a lè yọ̀ǹda ẹnjìníà, wọ́n máa lọ gbàwẹ̀ láàárọ̀ tàbí àwọn ṣe tó wọ́n máa jẹ sàárì bí nǹkan.
Ẹ ṣe Dr. Sábì, ẹ kú àdúró tí gbogbo
A kí gbogbo ilé o, mo kí gbogbo wa. Èyí tẹ́ máa wò létà, ẹ bá wa share, ẹ bá wa like, ẹ bá wa subscribe. Ẹ má gbàgbé láti fi comment sílẹ̀. Àwa náà kí yín, ẹ̀yin náà ẹ kí wa o. Tẹ́ bá kí wa, à mind o. Tẹ́ bá bá wa tẹ like, I appreciate o. Kò jẹ́ owó o, wọn ò yọ owó. Ẹ bá wa like, ẹ bá wa fi comment sílẹ̀. Ẹ ṣé gan ni. Mr. Fatai, ẹ jẹ́ kí n dá padà sọ́dọ̀ yín.
Ìyá, ẹ̀yin èèyàn wa, ẹ ṣeun gan ni, ẹ kú àdúrótì. Gẹ́gẹ́ bí sister mi ṣe ṣe lálàyé fún wa, ẹ jọ̀ọ́, ẹ bá wa pín ètò yìí, ẹ jẹ́ káwọn èèyàn, ẹ jẹ́ kán rí ẹ tọ́. Gbogbo àlàyé tá à ń ṣe náà ni pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wà ní inú ìṣọ̀kan gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire. Gbogbo àgbáyé ò rọgbọ, kò sí nǹkan tá a lè ṣe. Wọ́n ní tiwantiwa ó yàtọ̀ sí tèmi tèmi. Tèmi leléyìí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Gbogbo wa pátápátá la dẹ̀ mọ̀ wípé ọmọlúàbí ni wá. Ibi tí a dẹ̀ ń lọ, àwa la mọ̀, nítorí pé a mọ̀ wípé aṣíwájú ni wá, kì í ṣẹni ẹ̀yìn. Tó bá wá pèèyàn ní àbí fún ara rà, á pa ìfun ẹ̀ mọ́. Ẹ jẹ́ kọ́ ọmọ Yorùbá pa ìfun mọ́ nílẹ̀ Nàìjíríà. Ẹ jẹ́ ká wà nínú ìfẹ́. Gbogbo ẹ̀yin ọ̀dọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ kóra yín jọ, security groups, ẹ jẹ́ ká wà nínú ìṣọ̀kan. Political groups, ẹ jẹ́ ká gbé nípa party. Yorùbá ni mí kí n tó join politics. Yorùbá ni mí kí n tó ṣe Yorùbá Nation. Yorùbá ni mí kí n tó jẹ́ PDP. Yorùbá ni mí kí n tó jẹ́ APC. Ẹ jẹ́ ká mọ̀ pé Yorùbá ni wá. Ẹ jẹ́ ká work lórí security ilẹ̀ wa, ká kọ́kọ́ wà náà, nítorí pé ńgbà tá a bá wà náà la máa ní pé a fẹ́ develop, a fẹ́ ní ìlọsíwájú. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, Nigeria is not real. They are playing on our intelligence.
They are playing on our foolishness as a people who can't think beyond, who cannot see beyond. A dẹ̀ máa ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ fún wa. Ọ̀pọ̀lọpọ̀ yìí tí ẹni oore ọ̀fẹ́ àti gbọ́ wa, tẹ́ ń wo pé na lie, na lie. Ẹ lọ, gbogbo wa la máa ń fi ìrìn àjò ayé wa sí ọwọ́ Ọlọ́run kó fún wa ní guide. Ẹ lọ fi ọ̀rọ̀ Yorùbá lọ, kẹni káwọn kankan bá yín gbé sí inú ẹ̀mí kan ṣàlàyé fún yín. Ẹ gbàdúrà kẹ́yìn fúnra kẹ́ni kọ́ lọ kó fara ẹ̀yìn, kẹ́ lè mọ̀ wípé nǹkan yìí kò ń ṣe pé bóyá à ń ṣe nípa ti ara, bí kò ṣe pé nípa tẹ̀mí, pé Olúwa ní pé Yorùbá ó gbọ́dọ̀ jáde kúrò ní ìgbèkùn.
Mr. Fatai, Sópin o.
Jáde ní agbára ṣe Ọlọ́run. Ẹ ṣeun gan ni ní agbára ṣe Ọlọ́run.
Gbàgede